Ohun àkọ́kọ́ tí màá sọ fún yín ni wípé nílẹ̀ Yorùbá, ẹ má kó ẹgbẹ́. Kí ni mo sọ fún yín? Ẹ má kó ẹgbẹ́ pé ọ̀rẹ́ mi lè, ọ̀rẹ́ mi ń ṣe nǹkan, èmi náà fẹ́ máa ṣe. Ibi tí ìgbé ayé ẹ̀dá tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú yín tó jẹ́ wípé òbí ẹ̀ àtijẹ àtimu ló máa máa wá káàkiri tí ò ní ráyè láti tọ́jú yín nínú ilé. Láti pàṣẹ bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí kó ẹgbẹ́, á kó àwọn ọ̀rẹ́. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo bẹ̀ yín, ẹ mójútó ìwé yín. Ẹ rí pé àṣà wa la sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ti sọ rẹpẹtẹ pé àṣà ò ní ká má kàwé. Ṣùgbọ́n Yorùbá kì í jalè, Yorùbá kì í dọ́kọ, Yorùbá kì í rìnrìnkúrìn láyé àtijọ́ ìgbà táwa gbọ́njú. Àṣà aláṣà náà là kọ́, òun la wà lórí ẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n mo mọ̀ pé ọjọ́ ọ̀la máa dára fún irú yìí tẹ́ bá ti bẹ̀rẹ̀ láti gbé àṣà Yorùbá padà. Nípasẹ̀ wípé kẹ́ ẹ gbọ́rọ̀ sí àwọn olùkọ́ yín lẹ́nu. Tó bá ń kọ́ yín ní ẹ̀kọ́, ẹ jẹ́ kí etí yín àti ojú yín kó wà lára ẹ̀kọ́ tó ń kọ́ yín. Àwọn kan wọ́n ti sọ̀rọ̀ síwájú nípa àwọn tó fi àṣà tiwọn tó fi bu àṣà wa mọ́lẹ̀, kì í sọ fún pa àṣà wa. Ní àtijọ́, àwọn bàbá wa, wọ́n á lé iṣu síta, wọ́n á lé àgbàdo sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ní etí àbà, wọ́n á fi òkúta tì í. Ìwọ tó fẹ́ rà, wà á débẹ̀, wà á kó tiẹ̀, wà á sanwó síbẹ̀. Ẹlòmíì máa tún dé, ó máa débẹ̀, ó máa kó tiẹ̀, á sanwó síbẹ̀. Ṣé èèyàn lè ṣe bẹ́ẹ̀ sí? Kò sí bó ṣe fẹ́ ṣe. Àṣà wa ṣe nítorí pé tó bá ti lè lọ jí iṣu yẹn, tàbí ó jí nǹkan tó gbé sí ojú ọ̀nà yẹn, nínú kóòkù pa ẹni yẹn kó tó péjọ 7.